Gbogbo ilẹ̀ wa lọ́yọ̀ọ́ ni wọ́n ti ń claim. Wọ́n ti surround gbogbo Ọ̀yọ́.
Tó ẹ bá wọn gbèrè fìdílé abẹ́ bá mi dìtẹ̀ àpèrè mọ́lẹ̀ kákó lágbàmì tó tọ̀hún ká máa bá kinní ọ̀hún bọ̀ bá a ti ṣe máa ń ṣe tá a máa ń kìbọnú ara wọn lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀. Bó bá ti wá yá yín, bó bá ti yégun ni o, ṣe mọ̀ pé ó ti yọ́rẹ́.
Níwọ̀n bá 3 days tá ló ń gbòó yẹn, mo rí i pé yes, ìlú ìtàn nílùú Ọ̀yọ́, ìlú tó lágbára ni. Mo bá ọba yẹn sọ̀rọ̀, mo ya fọ́tò pẹ̀lú ọba yẹn, ó dà pé mo send ẹ̀. Kí ló ṣe wá gangan? Olórí gbogbo Ọ̀yọ́mèsì, ọ̀rọ̀ mi sí ń rèé o. Ẹ wo ìgbà tí Ọọ̀ni Ifẹ̀ tó pe meeting tí wọ́n fi invite Sunday Igboho àti Gani Adams, mi ò lérò pọ́n fún yín lẹ́tà o. Tó bá jẹ́ pé wọ́n mọ ìtàn, tó mọ ìtàn dájú, ó yẹ kí wọ́n mọ̀ wípé Báṣọ̀run òun ló wà lórí síìtì báyìí tá a máa fi yan Aláàfin. Bàbá wa gan ò fún wa lọ́rọ̀ sọ. Wọ́n máa ń wo pé ẹnu àwọn ọmọdé ń rún wọn mọ̀ páwọn tá a jọ ọmọ wọn á ti rí ìta jù wọ́n lọ. Nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tiwọn kò ṣẹlẹ̀ mọ́. Àwọn èèyàn ò ní fẹ́ wò ó torí pé ọ̀pọ̀lọpọ̀ lólóṣèlú bọ̀tà bá ń sòótọ́ ọ̀rọ̀ wọn ò ní gbọ́. Bọ́ ilé mi ti sọ màá dẹ̀ pín kiri. Bàbá wọn nírìṣà Ọ̀jájá òrìnkílẹ̀ mi tìtì ojúrábẹ́sà ọkùnrin ogun. Bàbá yẹn ò fi lẹ́tà pé àwọn Báṣọ̀run o pé kó wá represent Aláàfin. Tó bá wá yá, wọn á ní ìjà ti parí. Báwo ni ìjà ti parí? Ikú bàbá yèyé ti gbèsè. Báṣọ̀run ló wà nílé. Báṣọ̀run tó dẹ̀ wà lórí ìtẹ́. Báṣọ̀run ló represent Aláàfin according to ìtàn àti nǹkan táwọn gbọ́ lẹ́nu àwọn ìyá ńlákùyà wa. Right now, Báṣọ̀run ló yẹ kó máa pèsè any occasion. Wọ́n jọba ní Ògbómọ̀ṣọ́. Àmàrà àwọn bàbá wa ń bẹ. Right now, nǹkan tó yẹ káwọn bàbá yìí ṣe, wọn ò ṣe. Tí n bá parọ́, ẹ correct mi. Ẹ bá mi ṣí àkíní sórí group. Ẹ̀yin ẹ wo gbogbo kó wa lọ́yọ̀ọ́. Bàbá mi Báṣọ̀run, ẹ̀yin olórí ọmọ ọba. Ah, hey, gbogbo ilẹ̀ wa lọ́yọ̀ọ́ ni wọ́n ti ń claim. Àwọn awẹ́ ń claim Ọ̀yọ́ ilẹ̀ wa. Wọ́n bá wọn jà. Fìdítì náà ti ń bá wọn jà. Ìlọ́ra náà ń bá wọn jà. Ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀ ńlọra lẹ́njọ́ mẹ́ta. Mo post ẹ̀. Àwọn Fúlàní wọ́n lọ ju oògùn sínú oko olóko, wọ́n ní wọ́n lólóko ṣe fi oògùn sínú oko ẹ̀. Wọ́n wá pé àwọn kíní kan rangers, kí náà pè wọ́n. Wọ́n wá pè wọ́n àwọn rangers tó jẹ́ ọmọ Yorùbá tó yẹ kó gbìjà, àtẹnujẹ àtowó ti báyé wọn jẹ́. Tẹ bá rí wa lọ́yẹ̀ lè àrẹ́sì mi o, kẹ wá mọ ọrú ẹni tí mo jẹ́. Àjọ lo agbá owó agbára látòkè tó ti yé yín, àwọn ohun fọ́ǹbù. Àmọ́ ọba táwa náà ní àmú yín débẹ̀. Àwọn ṣé aṣọ ranger àbí kí náà pè wọ́n, Yorùbá ni yín. Ní tó dùn mí tó fi kàn mí ni pé wọ́n wá ní wọ́n lọ pe ọlọ́pàá lọ́yọ̀ọ́. Àwọn ọlọ́pàá Ọ̀yọ́ tó wá gbé Yorùbá ẹgbẹ́ wọn, wọ́n wá gbé ọlọ́bàdàn against Fúlàní. Ọ̀sìnwín gidi ni wọ́n. Ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ bá wà lọ́yọ̀, tẹ́ bá wùwà bẹ́ẹ̀, pààrọ̀ ẹ. Tẹ́ bá ṣe mistake, ẹ apologize, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Nítorí pé bàbá tẹ́ ẹ lọ mú nínú oko 3.5 acres ẹ̀ tó lóun fi gbin kaṣú. Bàbá yẹn lóun fi 3.5 acres yẹn, òun fi gbin kaṣú. Àwọn Fúlàní débẹ̀, wọ́n lo ọwọ́ agbára, wọ́n ti ń lé wọn débi pé àwọn èèyàn ké síta. Wọ́n wá lọ pé àwọn kinní kan ranger. Ìgbà tó ń pè wọ́n, àwọn èèyàn náà tún wá pe ọlọ́pàá. Wọ́n wá lọ mú ọlọ́pàá láti Ọ̀yọ́, ọlọ́pàá láti Ọ̀yọ́, ó wá gbé bàbá, ó gbé ìyá, ó wá gbé wọn lọ́bàdàn. Ẹjọ́ sẹ́ẹ̀sì wo ni kíní ẹ̀ ní ó mú wa? Bóyá wá parọ́ ni o, bóyá ọ̀pá mi mọ́. Bọ́ bàbá yẹn sọ kòrókòrò ní live video ni. Ṣé ẹ mọ̀ pé tó bá mú ẹ̀yin aṣọ ranger yẹn àtẹ̀yìn ọlọ́pàá tẹ̀ ṣiṣẹ́ yẹn, èmi tí náà wà léwu because wọ́n lè máa lé yín kiri pẹ̀lú oògùn. Kò sí ẹnì kankan tó lóògùn kankan tó lé o. Àwọn oògùn kan wà tó yẹ pé tí wò ó ní tó yẹ pé àwọn ní. Ẹ̀yin ò wá rò wípé mistakenly by mistakenly ìyàwó yín, bàbá yín, ìyá yín lè máa travel kúfúrú àwọn Fúlàní olórí burúkú kọ́ dá wọn lọ́nà kọ́ dẹ̀ pa wọn. Ẹ wá ń support wọn nítorí pé wọ́n fún yín lówó. Ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Ẹ̀hẹ́n, agro ranger, God bless you, Ṣàngódáre. Àwọn agro ranger yẹn wá ṣe débi pé wọ́n lọ mú wọn ní Ìlọ́ra. Ìlọ́ra, ṣe mọ̀ pé Ìlọ́ra etí wa ni. Wọ́n dẹ̀ ní oyè tó kára wó, ó sì ń bọ̀ wá kára ẹdẹ o. Kò sígbà tí ò ní kọ̀ wá. Gbogbo ilẹ̀ bàbá wa náà ti gbà tán. Àwọn tá a gbà, àwọn tó wà ń gbèríko láàárín wa, wọ́n wá mú ilẹ̀ wa, wọ́n wá sọ di chinchin, wọ́n wá ági nítorí kò sí bàbá láyé. Tálàfin mi bá débẹ̀ ń sìn tó bá lọ́wọ́ agbára, wọn lálàáfin lọ́wọ́ agbára. Ilẹ̀ mi tó yẹ pé over 200 years tó ti ń jà sí, wọ́n wá pín bọ́dà. Mo rí kan táwọn bàbá wa lọ, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣebí Yorùbá la pera wa. Àwọn ilẹ̀ tẹ́ ń jà fún yìí náà, gbogbo ala máa filẹ̀ yìí lẹ̀ lọ o. A máa filẹ̀ náà, a máa fi sílẹ̀ lọ ni o. Gbogbo ẹ̀yin bàbá wa tá à ń bá sọ̀rọ̀ yìí, à ní kú síwájú ẹ̀yin lè máa kú síwájú wa. Bọ̀ ẹ jẹ́ ká ṣiṣẹ́ tá a máa fi rí Aláàfin tuntun. Eléyìí ti ń pẹ́ jù, ó ń pẹ́ jù. Ẹ lè fi ọ̀rọ̀ 1968 Kẹ ẹ wá fi wé millennium 2024. Ah, ẹ dẹ̀ fẹ́ kí ègún burúkú kó máa ṣẹlẹ̀ mọ́ wa lórí. Ṣàngódáre, ṣé mi ìrọ̀rọ̀ yẹn sọ ni? Tó bá kù díẹ̀ káàtó, ẹ correct mi o. I'm here to be corrected. But bó ṣe ń ká èmi lára, bó ṣe ń ká mi lára, wàláhì, ilẹ̀ iṣẹ́ mọ́ lọ́dọ̀ wa ni. Torí mo ní ti bá jókòó sínú ilé ṣe show yìí, màá fẹ́ gba àsìkò púpọ̀, bọ́ mi fẹ́ gba àsìkò. Kó jẹ́ ti ẹni tó bá máa rí tiẹ̀ mú kó mú bẹ́ẹ̀. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yín pé ẹsẹ̀ mẹ́fà nílé ayé o. O ò mọ ọjọ́ tó o máa kú. Èmi gangan tí mo wà, èmi mọ ọjọ́ tí máa lọ. Bọ́ gbogbo ọjọ́ tá a bá máa lọ, èmi ò fẹ́ kẹ́nìkan kúkú ẹlẹ́jẹ̀. Ọlọ́run ní pa ẹnìkankan lọ́jọ́ àìpé. Torí àwọn kú ẹlẹ́jẹ̀ ti wà ládùúgbò wa. Wọ́n ti sọ̀ráǹdì gbogbo Ọ̀yọ́. Àwọn security tá a bá ní, ẹ tètè ṣiṣẹ́ lajú. Àwọn tá à ń wí yìí, wọ́n ní agbára burúkú lọ́wọ́. Kò lè yé yín. Ẹlòmíà wò pé níbo làárẹ̀ ti information tí mò ń gbọ́ tó ti wà lórí fóònù eléyìí tẹ́ ẹ rí fóònù yìí kò ṣe 50 tó dẹ̀ yẹ pé confam ni wọ́n ti wà létí wa. Àwọn tó jẹ́ pé wọ́n fi oògùn sára màálù, wọ́n dẹ̀ yin màálù níbọn ní cross range báyìí, tátátátátá, màálù ò dẹ̀ kú. Ṣé ẹ̀ wá rí pé ó yẹ kẹ́ dira?